Otasansan rédíò and TV.
Wọ́n ń dà wá láàmú ni wàláì. Èyí pé ń lọ ra ráìsì, wọ́n ń lọ ra àgbàdo, wọ́n ń lu àǹjìbìtì ni o. Kò sí ìrànlọ́wọ́ kankan ò ti bẹ̀ ń wá ìyẹn ìṣòro.
Ráìsì àti gbàdúrà.
Àní ìṣèrànlọ́wọ́ bá a bá ara ọ̀dà ẹni ọ́ fún ráìsì sí yóò jẹ ráìsì fún ni kò dé ní àbí ẹni ọ́ fún lágbàdo sí ọmọ wọn gbàdo jẹ ni wọ́n ń fìyà jẹ wá ní wàláì wọ́n mọ̀nà tán lè tọ̀. Gbọ́dún ní Emefiele òun ló já mọ̀ pé ọ̀rọ̀ rò fúnjọba orílẹ̀-èdè láti ṣàánú wa tí wọ́n fẹ́ ṣàánú wa láì ní dàlámù. Ọ̀nà àbáyọ rèé, ẹgbọ́n mi, ẹ máa tẹ̀lé mẹ́bọ̀. Nígbà tí wọ́n fẹ́ gba gbogbo owó tá a ní lé, àtẹnudọ́lẹ́gbẹ̀rún kan, àtẹnudọ́lẹ́gbẹ̀rún 2 láàrin oṣù kan péré, ẹ̀gbọ́n Emefiele òkú ò l'Àbújá tẹ́ ìgbà gbogbo ẹ̀jọ́. Ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan yọ Ọlọ́run ní yóò dàrú.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Èmi ọmọ yín náà ni Sheikh Muyideen Hamzat Asọ̀ra ẹ̀ tí mo jẹ́ ẹ̀ka ọ̀run mọ́mọ́ àgbà ilẹ̀ Ìkòyí. Mo kí yín o, ẹ káàbọ̀ padà sórí ètò. A kí ààrẹ orílẹ̀-èdè yìí, ààrẹ Abdulhamid Bọ́lá Tinubu àti gbogbo àwọn olùbádámọ̀ràn wọn. Sólórin ayé kan kọrin rẹ̀, ẹ má bínú gbogbo lé pé mo máa sábà rántí orin arákùnrin yìí. Wòlíì lárákùnrin olórin ayé yìí, Aláṣẹ Èdè Òṣùpá ni ó kọrin náà.
Lọ́lọ́ sì kọ́.
Ó ní kọ̀sọ́ba tí ọ̀dà, ó ní ṣùgbọ́n ó lè jẹ́ ìjòyè burúkú. Ṣé ẹ mọ̀ pé gbogbo akọ́lá sì lórí ẹ̀ fáwọn sílẹ̀ lọ́dọ̀ ọba, ṣùgbọ́n gbogbo alamọ́ láwọn ìjòyè, gbogbo àwọn tí wọ́n ń bá orílẹ̀-èdè dámọ̀ràn lórí ìrìn àjò báyé ṣe pé bílù ṣe rí yìí, tí wọ́n bá dé pé ẹ máa mú ìrànlọ́wọ́ oúnjẹ ràn, wọ́n kàn ń dà wá láàmú, wọ́n sì ń da orí ètò nǹkan tó ṣe pàtàkì, wọ́n ń torí ẹ̀ bọ́ gbó ni. 5 billion fún stéètì kan, kó tó dé stéètì sí 5 billion tó wá látàbújá ló dé stéètì kọ̀ọ̀kan. Ṣé bá nǹkan náà bẹ́ẹ̀ díẹ̀ wọ́n ti yọ tiẹ̀ lọ́nà. Bó bá dé stéètì tán, àwọn tó dé sọ́dọ̀ wọn náà, àwọn náà sọ̀rọ̀ da sọ́kùn ijó oorun. Èló ni ó wà dọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè yìí pẹ̀lú tá à ń dojúkọ yìí? Mo ń sọ̀rọ̀ kan níjẹta lásọjẹ láàrin àwọn èèyàn mi kan. Mo ní àwọn alákòóso orílẹ̀-èdè yìí, ó kàn wù wọ́n kán máa fìyà jẹ wá ni. Bẹ́ẹ̀ ni ọ̀nà àbáyọ kan ń bẹ, ẹ máa wo ire ń bẹ nínú bí ibi sì ń bẹ nínú re. Àwọn kankan bẹ tó já mọ̀ pé ó rọrùn fún àwọn ìjọba orílẹ̀-èdè tí wọ́n fẹ́ ṣàánú wa láti ṣàánú wa tá a sì ní kó nu yàrá wa.
Kò láì ṣe.
Ẹ ṣeun, wàláì Emefiele ló já mọ̀ o.
Ẹ ṣe wo Emefiele kan náà.
Wàláì làbí mi gbọ́dún ní Emefiele òun ló já mọ̀ pé ó rọrùn fún ìjọba orílẹ̀-èdè láti ṣàánú wa tí wọ́n fẹ́ ṣàánú wa láì ní dàlámù. Ọ̀nà àbáyọ rèé, ẹgbọ́n mi, ẹ máa tẹ̀lé mẹ́bọ̀. Nígbà tí wọ́n fẹ́ gba gbogbo owó tá a ní lé, àtẹnudọ́lẹ́gbẹ̀rún kan, àtẹnudọ́lẹ́gbẹ̀rún 2 láàrin oṣù kan péré, ẹ̀gbọ́n Emefiele òkú ò l'Àbújá tẹ́ ìgbà gbogbo ẹ̀jọ́. O bọ́yá ẹ̀gbọ́n mi yé ní tó bá fi mú gọ́ọ̀fù Central Bank of Nigeria àti ààrẹ kákàkọ́ lọ́wọ́ ààrẹ nu tó fi dúró sàbújá Central Bank, tó fi wá connect gbogbo owó tí ń bẹ lọ gbogbo tí ìjọba orílẹ̀ Nàìjíríà láàrin 4 weeks, tí kálukú àtọ́nú àtọ́nú fi apàdé bákan náà. Ẹ gbọ́ mi, ọ̀nà wo lọ́tọ̀? Definitely wọ́n rọrùn fún wọn láti fi ìdẹ̀kùn sínú ayé wa láì kúrò l'Àbújá, táwa náà sì ní kúrò nílé wa tí wọ́n fẹ́ fún ayé mọ́tò àlọ́, ṣùgbọ́n kà ní wọn.
Wọ́n ní síbẹ̀.
Wọ́n ní sẹ́ bá a ṣe ń wí tó yìí lórílẹ̀‐èdè lónìí, bó lò ṣiṣẹ́ pọ̀ tó, tá a bá kó gbogbo orílẹ̀-èdè yìí jọ sójú kan náà, ẹni tó ní àkáǹtì at least àti wọ 75% ẹ̀ tó lákàntì lórílẹ̀‐èdè yìí. Tí wọ́n bá wá ṣèrànlọ́wọ́ fún wọn fẹ́ ṣàánú wa láì kú onú lé, bí fi ẹni ti jẹ́ kí wọ́n mọ gbogbo àkáǹtì àkáǹtì bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn. Tí wọ́n bá drop yẹn fẹ́ kálukú láì kú onú lé rẹ̀ láàrin 7% orílẹ̀-èdè yìí, ká sọ pé nínú ilé tèmi mo níyàwó mẹ́rin, mo lọ́mọ mẹ́jọ, àbí mo ní jù bẹ́ẹ̀ lọ, èmi wá lákàntì, ìyàwó mi ní kátẹ́pọ́n ọmọ ọ̀bá tì ní, mo níyàwó mẹ́rin, mẹ́rin lákàntì, èmi náà ní Wọ́n wá fún wa ní ìrànlọ́wọ́. Ṣé oore ìjẹun fẹ́ ṣe fún àwọn tó nínú àkàtà amárààrún sáà ní fìdí ẹmọ wa?
Yóò kàn mọ́.
Ó dé ní kọ́kọ́ mọ́. So wọ́n mọ̀nà tí wọ́n lè gbà náà lọ́wọ́, ṣùgbọ́n wọn ò tọ́. Ọ̀nà olè, ọ̀nà jìbìtì, ọ̀nà àní fún àní gbà tí wọ́n fi fi 20 náírà rán yàn, tí náírà 5 wà débi yẹn fi ránṣẹ́ sí ìní ń tọ̀, wọ́n kàn ń dà wá láàmú ni wàláì. Èyí pé ń lọ ra ráìsì, wọ́n ń lọ ra àgbàdo, wọ́n ń lu àǹjìbìtì ni o. Kò sí ìrànlọ́wọ́ kankan ò ti bẹ̀ ń wá ìyẹn ìṣòro.
Ráìsì àti gbàdúrà.
Àní ìṣèrànlọ́wọ́ bá a bá ara ọ̀dà ẹni ọ́ fún ráìsì sí yóò jẹ ráìsì funfun ni kò dé ní àdé. Ẹni ọ́ fún lágbàdo sí ọmọ wọn gbàdo jẹ ni wọ́n ń fìyà jẹ wá ní wàláì wọ́n mọ̀nà tán lè tọ̀, ṣùgbọ́n wọn àtọ́. A sì tún fàsìkò rọ ìjọba ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn tí wọ́n súnmọ́ tó máa ń gbọ́n tá à ń sọ yìí, ẹ má fìyà jẹ wá mọ́. Ẹni ẹ kó mílíọ̀nù lọ́tẹ́ ní lọ ráìsì tí ò ní jí tiẹ̀ ń bẹ̀ ni. Bí wọ́n bá gbé tẹ́lẹ̀ ráìsì kan rẹ́ nìkan, ọ̀dà lójú pé kó tó gbẹdẹ yóò ti yọ bọ́ọ̀dẹ̀ bí ọ̀dẹ̀ báàgì kó bẹ́ẹ̀. Ẹ ṣe gbìyànjú. Àní national kílẹ̀ ní àmọ̀ ṣe national card ní IMM àbí kí ni jẹ́ national ní. Àní ẹni lọ gbogbo ọ̀tà lẹ mọ bá a ṣe mọ, ẹ mọ bí ẹ mọ kọ wa, ẹ mọ kọ ya wa, ẹ mọ kọ bá wa, ẹ mọ gbà tí wọ́n bí wa. Ẹ dẹ̀ ní nọ́mbà lọ. Kọ̀sẹ́nì kankan tí ò ní tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò ní kọ́ńtà tiẹ̀ lọ. Àṣẹ bí iléeṣẹ́ tó ní rí sí ọ̀rọ̀ ìsọ̀rọ̀ bẹ́ẹ̀ níjọ́ tí wọ́n bá ń di tútà ṣé bí ẹ máa bẹ́ẹ̀ ṣe ṣe máa kàn ní ẹ̀sọ̀ ọ̀tẹ̀ pé tútà gbọ́dọ̀ ṣe gan. Kí ló dé tán fìyà jẹ wá tán fara ní a? Kẹ́kọ̀ọ́ jòkó kẹ́kọ̀ọ́ sẹ́ni kó kèkó sí wàhálà. Gbogbo ọmọ Nàìjíríà ipa gbogbo ọ̀tá àrí gẹ́gẹ́ bí mẹ̀kúnnù yìí o, tí wọ́n á rí pé wọ́n dàbí aláìní yìí o, lóṣooṣù àwọn afẹ́ nìkankan ní 100,000 naira. A sì ní jọ́ tọwọ́ ẹnìkankan tọwọ́ ẹnìkankan. Iye owó tá a fẹ́ ná yìí ó ti sọ̀kalẹ̀ sínú àkáǹtì Central Bank. Ọ̀yá ẹgbẹ́ ọba ẹ̀pìn ọba kìí wá ẹ̀pìn kíkàlùkù ọkàn mọ́ rí aláṣẹ láì ní dààmú. Wọ́n ṣe bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè kejì ká má ti sọ bí ó jìnnà gan. Ṣùgbọ́n torí olè, torí ìjẹkújẹ tí àwọn èèyàn wọ́ jẹ lójú wọn bẹ́ gidi ọ̀nà ibi tí wọ́n mọ̀ pọ̀ rọrùn. Sáyẹn máa rẹ́ lómi ní ẹyin yọ pọnlá.
Yóò tún pẹ́ ẹyin lá.
Bẹ́ẹ̀ ni sọ́ọ̀bù kò ṣeé fọ yóò tún pọnlá. Ìdí nìyẹn. Ẹbí ò rí ìrànlọ́wọ́ kankan bí gbẹ́ngbẹ́ ráìsì àti àgbàdo kiri ayé o. Kọ́lọ̀ kó ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣeun, ẹ ti bá ní yànnà náà, ẹ tún ti sọ̀nà àbáyọ lọ́nà tán lè gbà tó lè rọrùn, ṣùgbọ́n wọn ò ní tọ́.
Tọ́.
Ẹ jẹ́ á máa lọlé ká tún padà wá ní ọjọ́ mi. Ẹ bá ní kí àwọn ará lé ká tó máa lọ bàbá.
Alhamdulillah, akí Ọlọ́run ọba tí ó fún wa lórí ọ̀fẹ́ láti tún lè sọ̀rọ̀ lónìí bá a ti ń bára wa bọ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùtẹ̀lé wa tí ẹ̀ ń tẹ̀lé iléeṣẹ́ Otasansan Media Yorùbá yìí, TV and radio, Ọlọ́run ní dọ̀rọ̀ nìkankan yín rú o. Orí ọwọ́ ẹnìkọ̀ọ̀kan yín Ọlọ́run ní jó bàjẹ́. Àtàwọn àtẹ̀yìn Ọlọ́run ó jì á rí tí a ṣe láyé. Gbogbo bí ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan Ọlọ́run gbalẹ̀ wa lọ.